Mi. Ṣẹ ráwòrán tó wà lókè mi? Àǹtí un ọmọ 35 ni á. Ṣẹ wá rí bọ̀dá 25 ni á. Àǹtí un tí wọ́n single mother of one ni wọ́n, ọkọ wọn ṣàìsí ni, opó ni á. Ṣẹ wá rí bọ̀dá àǹtí wọn ò tí ì fẹ́ kankan rí. Wọ́n wá pàdé woman yẹn. Ẹ mọ bẹ́yìn ọkùnrin ṣe máa ń ṣe náà. Wọ́n kọ̀rọ̀ sí wọn lórí. Àǹtí ní opó lòun o. Wọ́n ní kò sí ní tó burú ńbẹ̀. Mo jù ọ́ lọ́dún 10 mo gbà. Wọ́n ní age is just a number. Meanwhile, wọ́n ti parí BSc. Wọ́n wá ní wípé àwọn fẹ́ lọ ṣe masters nílùú òyìnbó. Wọ́n sọ fún àǹtí. Àǹtí yẹn sanwó. Wọ́n ṣe masters tán. Wọ́n ṣe PhD. Àǹtí yẹn ló sanwó. Wọ́n wá dé láti ìlú òyìnbó náà. Wọ́n wá rí pé àǹtí yẹn ò dáa mọ́. Àbúrò tí wọ́n wá introduce sí àǹtí òun, àṣẹ́ni tán fẹ́ fẹ́ ni. Wọ́n wá ti ní àwọn ò fẹ́ àǹtí mọ́. Láftà tí àǹtí tán ta lára property tí ọkọ wọn fi lẹ̀ rán nílé ìwé tán pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó tán ná l'abroad, owó school ni, owó oúnjẹ ni, owó ilé ni, owó gbogbo ẹ̀ ni. Wọ́n wá láwọn ò ṣe mọ́. Ni wọ́n wá wọ́ra wọn wá síbẹ̀ òun. Ṣé ẹ rí tí ẹ̀yin ọkùnrin tẹ́ fi máa ṣe ra yín ló pọ̀ o. Ẹ jọ̀ọ́, wọn ò fẹ́ tún san owó yẹn fún àǹtí. Gbogbo owó tí àǹtí ná wọn ò fẹ́ san, wọn ò sì fẹ́ fihàn. Ṣérú ìwà bá náà dà, ṣé gbé ayé dáadáa nù? Ìwọ ọkùnrin tó bá ti jẹ́ wípé ìsà obìnrin lọ fẹ́ máa dẹ, tó fẹ́ máa gbá ọkùnrin, tó fẹ́ sọra rẹ di gigolo, tó fẹ́ máa fi emotion obìnrin sí àtẹ̀gùn síbi àṣeyọrí, ò lè ní àṣeyọrí. I'm very sure pé during that process, àwọn ẹbí wọn ò mọ àǹtí wọn o. A sì ní rí èèyàn kankan tán lólobó. O ò lè sí oríire tó bá ti jẹ́ pé obìnrin lọ fẹ́ máa gbá, kí wọ́n fi máa sí oríire ń tiẹ̀. Emotion obìnrin lọ fẹ́ máa toy with. Ìní máa jẹ́ kí àṣeyọrí kó jìnnà sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ṣérú ìwà bá náà dà? Àǹtí yẹn ti lérò wípé kó lo gbogbo ọdún 5 náà ló lò nílùú òyìnbó, kó lọ kó dé, á ṣe wedding ni. Ló bá lóun ò lè fẹ́ àǹtí mọ́. Àwọn family. Àǹtí yẹn tún sọ fún wípé Mùsùlùmí lòun o. Wọ́n ní kò sí wàhálà, kó mọ̀ ṣẹ̀sìn tiẹ̀. Àǹtí tún wá sọ fún wípé Mùsùlùmí ni mí o. Ẹ̀sìn wa ò papọ̀ o. Ṣó lè fẹ́ mi? Ó lóun ò fẹ́. Ẹ̀sìn ò ní nǹkan kan sí, kálukú mọ̀ ṣẹ̀sìn tiẹ̀. Ó sọ iye ọjọ́ orí rẹ̀, ó ní age is just a number. Ó wá dé láti ìlú òyìnbó lẹ́yìn ọdún 5, lẹ́yìn owó ribiribi, lẹ́yìn property tá àǹtí ti tà lára property tó kọ́ fi lẹ̀ tẹ́lẹ̀. Ó wá ní ẹbí rẹ̀ ló lè fẹ́ Mùsùlùmí. Àti wá àtàwọn ẹbí rẹ̀ ó yẹ kí ẹ jọ pasán ayé ni. Sí ò wá pọ̀ jù báun. Ẹ jọ̀ọ́, ṣé àṣẹ dànù ní ká àǹtí ó kọ̀, ṣé credit ní kán kọ mọ́ ni àbí debit? Àbí níbo ni kán kọ sí? Àbí ká sọ pé owó tán jẹ̀rán rẹ̀ ni wọ́n ń san àbí kíni? Ẹ mọ̀ wo àlùbáríkà o. Ẹ lè sọ wípé ẹ fẹ́ máa toy pẹ̀lú emotion èèyàn náà. Kẹ́ ẹ mọ̀ kàn àgbákò o. Ẹ mọ̀ wo àlùbáríkà o. Ìyẹn náà pọ̀ o. Ìyẹn náà pọ̀ o. Ọ̀rọ̀ sì tún dùn lẹ́nu bọ̀dá yìí. Ah! Ọlọ́run ó ṣàánú yín o. Alájíkẹ́rí iná. Ẹ bá like, comment, ẹ share o.